ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين. كذلك ما أتى الذين من قبلهم من رسول إلا قالوا ساحر أو مجنون. أتواصوا به بل هم قوم طاغون. فتول عنهم فما أنت بملوم وذكر فإن الذكرى تنفع المؤمنين.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين سيدنا ونبينا محمد
صلى الله عليه وسلم.
ولا عاقبة للمتقين ولا عدوان إلا على الظالمين. أما بعد، فتعالى الله الملك الحق ولا تعجل بالقرآن من قبل أن يقضى إليك وحيه وقل ربي زدني علما.
آمين.
السلام عليكم ورحمة الله تعالى وبركاته.
وعليكم السلام ورحمة الله وبركاته.
Ìkẹ́ Ọlọ́run, àánú Ọlọ́run, ààbò Ọlọ́run, ìṣọ́ Ọlọ́run kó máa bẹ pẹ̀lú ẹnìkọ̀ọ̀kan wa.
آمين.
Agboolé wa Sunna TV Yorùbá àtàwọn alọ́dọ̀ àwọn Alhaji Abdulrasaq Saka, Ọlọ́run dákun máa rọjò àlùbáríkà súnà agboolé náà.
آمين.
Àwọn tí ń ṣiṣẹ́ níbẹ̀ àti olóòtú iléeṣẹ́ náà àti àwọn Dr. Abdulrahim àti gbogbo àwọn àfáà àti ìmáàmù táwọn wá ń sọ̀rọ̀ Ọlọ́run ọba níbi, Ọlọ́run dákun máa bẹ pẹ̀lú ẹnìkọ̀ọ̀kan wa.
Àmín.
Ìjàmbá ń bẹ pẹ̀lú àánú àti àlùbáríkà.
آمين.
Gbogbo ẹni tẹ́ ń gbọ́ wa ní déédéé wòyí báyìí, Ọlọ́run bá mi sẹ́yìn ní ẹ̀san rẹ̀.
Àmín.
Ọlọ́run òbí àbùkátà ẹnìkọ̀ọ̀kan wa.
Àmín.
Ẹni gbogbo àti àlàáfíà yóò máa jẹ́ tiwa.
آمين.
Adúgbò fún Ọlọ́run ọba tó ní ká máa bá ṣàbánì náà lọ sẹ́sẹ̀sẹ́ báyìí, à ń súnmọ́ àti kalẹ̀kùn fún Ramadan. Ọlọ́run dákun má jẹ́ wọ́n fi dárò wa.
Allahu akbar. آمين.
Wọ́n yà ṣe ní ọwọ́ ọlọ́wọ́, yà ṣe nínú ìgbà ààyè pẹ̀lú ìdùnnú àti ìfọkànbalẹ̀.
Àmín. Àmín. Àmín.
Ẹ̀ka rojú kára ẹ̀ka fi gbàwẹ̀ náà dáadáa.
Àmín.
Ká ṣe ọ̀pọ̀lọpọ̀ ẹ̀lékè pẹ̀.
Àmín.
Àwọn tájọ́ ń ṣe lánàá tó ti wọlé lọ, Ọlọ́run dákun bá yọ́nú sí àbọ̀ wọn, bá ṣe ibùsọ̀ wọn ní àlìjánà.
Àmín. آمين يا رب.
A wá síbí ilé ní láti bá ara wa sọ̀rọ̀ nípa gbólóhùn kan, àyà Ọlọ́run nínú Al-Qur'ani tọ́lọ́run fi ń ta rẹ̀ kọ́ wa ní ọ̀pọ̀lọpọ̀ ẹ̀kọ́
Allahu akbar.
tó kópa pípọ̀ nínú ìnígbàgbọ́ sí Ọlọ́run. Tá bá fẹ́ ka àwọn òpó ìnígbàgbọ́ sí Ọlọ́run, tá bá pè ní mẹ́fà gẹ́gẹ́ bí tí ẹ ṣe kọ́ wa: Al-imanu billah, ká nígbàgbọ́ sí Ọlọ́run, ká nígbàgbọ́ sí àwọn màláíkà, ká nígbàgbọ́ sí àwọn ànábì Ọlọ́run, ó di mẹ́ta. Ká nígbàgbọ́ sí àwọn tíra Ọlọ́run káfàtà, gbogbo tíra tó ti jẹ́ ti Ọlọ́run ọba títí fi akẹ́kọ̀ọ́ sí eré Al-Qur'an Al-Furqan al-Azim, ó ń jẹ́ mẹ́rin. Lẹ́yìn ìgbà náà ká tó wá nígbàgbọ́ sí ọ̀la àlìkìyàwó mọ̀ ńpéjọ kan ń bẹ tọ́lọ́run bá gbé gbogbo àdìde tí ó ṣèṣirò iṣẹ́, àgbẹ̀sán rere, àmọ́ wà àlìjánà.
Insha Allah.
Àwọn tí ò gbélé ayé gbọ́tọ̀ Ọlọ́run ọba wọn mọ̀ jìyà, Ọlọ́run mọ̀ ṣe ìyà ní tiwa.
Àmín.
Ẹlẹ́kẹ̀fẹ́ náà ní ká nígbàgbọ́ sí àkọọ́lẹ̀, ká nígbàgbọ́ sí kádàrà tí Yorùbá ń pè ní àkọọ́lẹ̀, ohun tó Ọlọ́run bá ti kọ kalẹ̀ sí ẹnì kọ̀ọ̀kan wa tí ò lè ṣe kó mọ̀ ṣe.
Insha Allah.
Nípa ẹ̀ lọ́lọ́run bá fẹ́ kọ́ alẹ́ kan nínú Al-Qur'an tí fi ń sọ fún Ànábì wa Muhammad
Sallallahu alayhi wa sallam
nínú Suratu Tauba. Kí lọ́lọ́run bá wí àbá?
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل لن يصيبنا إلا ما كتب الله لنا هو مولانا وعلى الله فليتوكل المؤمنون.
Àyà kan ṣoṣo náà ó kó ẹ̀kọ́ púpọ̀ jáde.
Allahu akbar.
Ọlọ́run bá ń sọ fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam.
قل لن يصيبنا إلا ما كتب الله لنا هو مولانا.
Ìwà Ànábì, bá mi wí fún àwọn ìjọ ẹ, bá mi sọ fún àwọn ẹrú mi, àwọn tí ń tẹ̀lé ẹ ní mùsùlùmí, bá mi sọ fún wọn pé lan yusibana.
لن يصيبنا لن يصيبنا.
Lánàá jẹ́ kan nínú àwọn àdáwà àti àwọn irinṣẹ́ tí a fi máa ń kọ nǹkan. Tá a bá fẹ́ kọ nǹkan jálẹ̀, ń gbé akọ́lé ní akọ́lọ́la akọ́ títí fi lọ láéláé, àyípadà ò ní bá kíkọ́ tá à ń kọ yìí mọ́ la máa ń lo lán.
لن يصيبنا
Nǹkan kan ò ní ṣẹlẹ̀ sí wa.
إلا ما كتب الله لنا.
Nǹkan kan ò ní kàn wá ní oore, nǹkan kan ò ní kàn wá láburú.
إلا ما كتب الله لنا.
Nǹkan kan ò ní fò ẹ́ dá ní oore, nǹkan kan ò ní fò ẹ́ dá láburú.
إلا ما كتب الله لنا.
Ó kéré ni àbí ó tóbi.
إلا ما كتب
Ó tẹ́ ẹ lọ́rùn ni àbí kò tẹ́ ẹ lọ́rùn.
إلا ما كتب الله لنا.
Àyàfi kó jẹ́ ká nígbà Ọlọ́run bá ti kọ́ kalẹ̀.
إلا ما كتب الله لنا هو
Àyàfi kó jẹ́ pé ti wà nínú àkọọ́lẹ̀ mi pẹ̀lú ẹ.
هو مولانا.
Huwa maulana. Gbogbo ilé ayé ta wà yìí báyìí, àṣẹ wa pápátá ọwọ́ Ọlọ́run ọba ló wà.
هو مولانا.
Àbá àti gèfèrí, àti gèfèrí, àti mùsùlùmí, àtọmọdé, àtàgbàlagbà, àtọkùnrin, àtobìnrin, àtẹni tí dédé tí ń ṣe dáadáa, àtẹni tí ń ṣaburú, àṣẹ ọ̀rọ̀ gbogbo apápátá ọwọ́ ta ló wà? Ọwọ́ Ọlọ́run ọba ló wà.
لن يصيبنا إلا ما كتب الله لنا هو مولانا.
Huwa Ọlọ́run ọba láláṣẹ gbogbo ilé ayé pápátá, òun láláṣẹ gbogbo ẹ̀dá pápátá. Ọ̀kan ni huwa maulana.
مولانا.
Ẹlẹ́kejì tó wá ní pé àwọn tá jẹ́ mùsùlùmí, àwọn tá jẹ́ ọmọlẹ́yìn Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, àwa iṣẹ́ ni tọ́lọ́run bá bínú sí tó fẹ́ máa rọ̀jò aburú lé wa lérí. Bó bá kàn wá ní oore, oore ni ó já sí fún wa, gẹ́gẹ́ bí ẹ̀kọ́ Ànábì wa Muhammad sallallahu Ànábì kọ́ arẹ́kọ́ ní amrul mu'min kulluhu khair, in asabatuhu sarra shakara fakana khairan lahu, wa in asabatuhu darra sabara fakana khairan lahu.
alayhi wa sallam. Sallallahu alayhi wa sallam.
Àwa mùsùlùmí, àwa tá gbọ́ Ọlọ́run ọba gbọ́, àwa mùmìnì, ọ̀rọ̀ wa lọ́dọ̀ Ọlọ́run ọba, àárín àwọn pẹ̀lú Ọlọ́run ọba, lọ́tún ló sí oore ló já sí, níwájú lẹ́yìn oore ló já sí. Tọ́lọ́run ọba bá ṣe ìdẹ̀ra fún wa, tó ṣe àánú fún wa, tó ṣe ìkẹ́ fún wa ní ohun tá à ń retí tó tẹ̀ mí wa lọ́hùn, a máa ń dúpẹ́ fún Ọlọ́run, nítorí máa ń já sí àlékún oore fún wa.
Allah.
Bọ́lá bá gbé omi wá ní èyí tó mú ìnira dání, ìpalára ni àbí àdánù kan ni àbí aburú kan ló ṣẹlẹ̀ sí wa, àìmọ̀ ní ìkà, àìmọ̀ ní ìbínú, a máa ń mọ̀ sí pé ha, owó Ọlọ́run bá ló fi eléyìí fi dán wa wò ni. A máa ń ṣe sùúrù, la máa ń rí ibi gbà sí, la máa ń dúpẹ́ fún Ọlọ́run ọba lérí ẹ̀. A máa ń sọ fún Ọlọ́run pé wọ́n Ọlọ́run o, wọ́n ló ní wá, wọ́n ló mọ ohun tá a mọ̀, èyí tó gbé wá ìgbà yìí náà o, ó mú ìnira dání o, àmọ́ àtẹ́wọ́ àgbà. Ọlọ́run ní ọlágbó tẹ́wọ́ ògbà ní oore ni ó tún já sí mú ẹ. Ìnira náà kò ní pẹ́ pẹ̀lú ẹ, ń gbé kúrò, ìwọ̀n àfi ọlá oore ńlá míì nítorí rọ́pò ẹ̀ fún.
قل لن يصيبنا إلا ما كتب الله لنا
Huwa maulana. Maulana. Àwọn ẹlòmíì máa ń wò ká ní gbé gbogbo ohun tí bá ti ṣẹlẹ̀ sí wọn ní aburú, ajẹ́ká ń gbé Ọlọ́run bá ń chìkà fún wọn.
Allahu.
Náà làdísì fi kọ́ alẹ́ kan gbé alkhairu biyadayka wa sharru laysa ilayka. Àìṣà fìtì aburú sára Ọlọ́run, àìsọ fọlọ́run pé Ọlọ́run sì aburú fún mi, Ọlọ́run sì wá ṣìkà báyìí, àìsọ bẹ́ẹ̀ fún Ọlọ́run. Bó fẹ́ bí tó ń bó ṣe jẹ́ ń gbé àtòore àtàbúrú náà, ọwọ́ Ọlọ́run ọba náà ní gbogbo ẹ̀ ń kúrò. Àmọ́ àìfi aburú fi kan Ọlọ́run ọba ń gbé à èyí tí Ọlọ́run ṣe yìí kò dá, àìsọ bẹ́ẹ̀. Oore la mọ́ ń ṣàfìtì ẹ̀ sára Ọlọ́run gẹ́gẹ́ bí ẹ̀kọ́ àti ìtẹríba. Àmọ́ wà ṣẹ́rù lẹ́sẹ̀ àìlẹ́ka, èyí tó ṣẹlẹ̀ láburú yìí o, wọ́n ló náwó nú ẹ̀, wọ́n ló mọ̀ sí o, àmọ́ òfin ṣe kà ó ní nǹkan tó fi ṣe kò ká yá àwọn amádámà sí i. Ǹjẹ́ kó wà maulana? Ẹ̀ṣọ́.
وعلى الله فليتوكل المؤمنون.
Ń bẹ nínú àwọn èèyàn, àwọn tó máa ń rò ká ní gbé táwọn bá ti jẹ́ ẹni re, táwọn bá ti ń gbọ́ràn fún Ọlọ́run, àwọn ń kírun, àwọn ń gbàwẹ̀, àwọn ń jìnnà sí tọ́lọ́run ọba kọ̀, àwọn sì ń tíráì díẹ̀ díẹ̀ nínú tọ́lọ́run ọba fẹ́, ajẹ́ ń pé à nǹkan kan ò gbọ́dọ̀ kan àwọn ní nǹkan táwọn ò fẹ́.
وعلى الله فليتوكل المؤمنون.
Má ti lọ mú kúlẹ́rì maulana.
مولى هو مولانا.
Ajẹ́ ń pé ohun tí àwọn ò fẹ́, ohun tí ẹ̀mí kọ̀, ohun tí ara kọ̀, kò gbọ́dọ̀ kan àwọn, kò gbọ́dọ̀ kan ọmọ àwọn, kò gbọ́dọ̀ kan ìyàwó àwọn, kò gbọ́dọ̀ kan dúkìá àwọn. Nítorí pé kí ni àwọn ń gbọ́ràn fún Ọlọ́run. Ah, tó bá rí bẹ́ẹ̀ nínú gbàgbọ́ ẹ, mo ń fẹ́ tó bá ń gbọ́ mi lọ́wọ́lọ́wọ́ báyìí kó yí padà. Mistake ni. Ọlọ́run bá sọ fún wa nínú Al-Qur'an, ó ní wa minan nas man ya'budu Allaha ala harf In asabatuhu khairun ayé itma'anna bihi Fa in asabatuhu musiba inqalaba ala wajhihi, astaghfirullah.
الله حرف. الله أكبر.
Báyà tí àyà náà bá fò mí dá.
الله أكبر.
Ń bẹ nínú àwọn èèyàn, àwọn tí wọ́n ṣe Ọlọ́run ọba lórí májẹ̀mú Májẹ̀mú kárí ń gbé ha bá ṣe ń sin Ọlọ́run tá à ń gbọ́ràn yìí o, oore ni ó mọ̀ kàn wá, ọjà ó mọ̀ tà, ṣọ́ọ̀bù ó mọ̀ dán, iṣẹ́ ó mọ̀ lọ wájú, àwọn ọmọọṣẹ́ ó mọ̀ gbọ́ràn, á sì mọ̀ rí iṣẹ́ ńláńlá, á sì wà dáadáa, nǹkan kò gbọ́dọ̀ ṣe wá, kò gbọ́dọ̀ ṣe ọmọ, kò gbọ́dọ̀ ṣe ìyàwó.
Allahu akbar.
Ó ń sin Ọlọ́run ọba lórí májẹ̀mú lópin bàtà tí ń sin ẹ́ nì, nǹkan kan gbọ́dọ̀ ṣe wá. Àwọn eléyìí ní ìgbàgbọ́ bẹ́ẹ̀ bá wà lára wọn, tó bá di kárígbà wá mú àdánwò kan wá tá fi kàn wọ́n lérí ọmọ àbí lérí àlàáfíà, lérí ìyàwó àbí lérí dúkìá, inqalaba ala wajhihi khasira dunya wal akhirah. Bó bá dà bẹ́ẹ̀ ni, kí làwọn sin Ọlọ́run ọba náà fún?
Allahu akbar.
À ń kírun, à ń gbàwẹ̀, à ń ké Kùránì, à ń ṣe sàárà, à ṣe ṣìnà, à mutí, adúlé eléyìí tó wá ń kàn wá, àṣẹ ń gbọ́ Ọlọ́run ọba ọ̀gbẹ̀ ìsìn náà tá à ń ṣe, àbí Ọlọ́run náà ọ̀nà ẹ̀sìn náà yóò àfilẹ̀, yóò máa wá nǹkan míì lọ. Ọlọ́run ló bá ṣe bẹ́ẹ̀, ó pàdánù.
Allah. Huwa maulana.
Huwa maulana. Bá ṣe ń sọ fún yín o, ó ṣe ṣe kó kàn wá láburú, ó sì ṣe ṣe kó kàn wá ní oore. Gbogbo èyí tó bá kàn wá ní oore mẹ́, Ọlọ́run fi yọ̀ mọ́ wa ni. Èyí tó bá kàn wá láburú mẹ́, Ọlọ́run tún fi ń fi rẹ̀ fi hàn wá ni. Ó fẹ́ lé wa kún ní ipò ní.
Qul lan yusibana illa ma kataba Allahu lana huwa maulana.
Jẹ́ ìsọ fún ẹ kí ló ṣokùnfà àyà náà? Kí ló ṣokùnfà àyà náà? N tó ṣokùnfà àyà náà ní pé àárín àwọn mùsùlùmí pẹ̀lú àwọn mùnáfìkì, àwọn tí máa ń sá láti lọ sójú ogun, nítorí pé mọ̀ pé báwọn máa lọ sójú ogun méjì ni, nínú pé kógun ó yin àwọn káwọn padà sílé, àbí kógun ó jà àwọn káwọn tán sójú ogun. Wọn sì nígbàgbọ́ bẹ́ẹ̀ sí Ọlọ́run, ǹjẹ́ wọn fẹ́ kú fún Ọlọ́run? Àwọn lẹ́yìn ni wọ́n tẹ̀lé ànábì lọ sójú ogun. Gbógun bá yin ànábì tán, àwọn àjáde wọn pé àwọn náà ń bẹ pẹ̀lú iṣẹ́ wọn pé ìdí ọlọ́fà tá a fi tẹ̀lé yín lọ bá a ṣe lọ ni a sì ń fẹ̀mí wà pẹ̀lú ìlà ń ṣàdúrà fún yín, ìjọba nǹkan jẹ́ kó wá náà àjọ pin ni. Tó bá di gbọ́ ogun jẹ́ àwọn mùsùlùmí ló yíwọ́ lọ́wọ́, inú ọmọ àdúgbà náà náà mọ̀ jó ní kọ̀rọ̀ yàrá, ó ṣe Ọlọ́run mú wọn, ó ṣe fún wọn dáadáa, lágbájá kú, lágbájá gbọgbẹ́, lágbájá ò padà wá máa àwa sì wà níbí. Ọlọ́run ní bá mi sọ fún pé láyé ìsú Ìbàdàn.
Qul lan yusibana illa ma kataba Allahu lana huwa maulana.
Bá mi sọ fún pé kò yé yín sí èyí tó ṣẹlẹ̀ sí àwa lójú ogun ni, bàbá lọ sójú ogun tọ́lọ́run bá kọ àkọọ́lẹ̀ gbé máa ń ṣẹlẹ̀ sí wa, bàbá wà ní kọ̀rọ̀ yàrá wa yóò ṣẹlẹ̀ sí wa.
Illa ma kataba Allahu lana Maulana.
Huwa maulana. Èyí tó wá ṣẹlẹ̀ sí wa ní àdánù, téèyàn kú nínú wa àbẹ́ èèyàn gbọgbẹ́ nínú wa ni, tẹ̀yìn ń rò ká nígbà burú ni, kì í ṣàbúrú. Maulana, Ọlọ́run bá tún fi ṣoore fún wa ni. Ẹni tó kú nínú wa ni ó wà àlìjáná lọ tààrà.
Allahu akbar.
Ó wà àlìjáná lọ tààrà. La tahsabanna alladhina qutilu fi sabilillahi amwat bal ahya'un inda rabbihim yurzaqun. Lọ lóríṣiríṣi bẹ́ẹ̀ táyà sọ. Àwọn ilé wọn kó ti wà àlìjáná lọ, wọ́n sì wà láàyè ni wọ́n jẹ ni wọ́n mu bí àwa náà.
Akbar.
Tẹ́wárí àwọn ta gbọgbẹ́ ta padà wálé ni ọgbẹ́ ní ìta gbà òde ní fún alọ́dọ̀ Ọlọ́run.
Illa ma kataba Allahu lana huwa maulana.
Huwa Ẹ máa ṣó.
Wa ala Allahi falyatawakkalil mu'minun.
Ọlọ́run wá ń tara ìnígbàgbọ́ sí àkọọ́lẹ̀ kí ọmọ ká ní gbé bí nǹkan kan ó bá ṣẹlẹ̀ sí ọmọ Ádámọ̀ lérí ilẹ̀ tá a wà yìí ní oore àbí ní aburú àfi ká ti kọ́. Bí nǹkan kan ó bá fò wá dá lérí ilẹ̀ tá a wà yìí ní oore àbí ní aburú àfi káwọn Ọlọ́run bá ká ti kọ́ kalẹ̀. Tí ìgbàgbọ́ bẹ́ẹ̀ bá jòkó lọ́kẹ́, wa ala Allahi falyatawakkalil
Wa ala Allahi falyatawakkalil mu'minun.
Ìjẹ́ gbára lé Ọlọ́run.
Falyatawakkalil mu'minun.
Gbára lé Ọlọ́run, fọkàn balẹ̀ sí Ọlọ́run, má bẹ̀rù nǹkan kan mọ́.
Wa ala Allahi falyatawakkalil mu'minun.
Ìgbáralé Ọlọ́run bá tí mò ń sọ yìí kì í ṣe ń gbé kó kágara, kó kó ọ̀lẹ, kó má lè ṣe nǹkan kan mọ́. Sayyidina Umar ti kọ́ yín ni fàyínà sábà alátúmtìrù dhahaba. Sámọ̀ ò ní rọ̀jò góòlù kalẹ̀ fún wa o, kò ní rọ̀jò búrẹ́dì kalẹ̀, kò ní rọ̀jò gbàdo kalẹ̀, òjò omi ní ó rọ̀ kalẹ̀. Wọ́n ló wàá mú inú omi náà, ló wàá mú kóróso gbàdo, ló lọ́ọ́ walẹ̀, ló gbìn, ló wọ́n omi sí ní ó fi àkó gbàdo jáde wọ̀. Àwọn tó bá rí ká sí pé sọ́mọ̀ náà ni ó rọ̀ gbogbo ẹ̀ kalẹ̀ fún ẹ ní òdìdí, yóò gbé gbàdo kalẹ̀, bóyá sọ́mọ̀ ó tún wúra sọ́mọ̀ lọ sínú ìmọ̀ ní ó lọ ló àrò lọ́kà yóò gbé fún ẹ, ebi ó pẹ́ kú.
Allah.
Ọlọ́run sì máa wọ ẹni
Ala Allahi falyatawakkalil mu'minun.
Ìgbáralé Ọlọ́run tá à ń wí báyìí, Ànábì Muhammad sallallahu alayhi wa sallam ọkọ alẹ́kọ̀ọ́ ẹ̀, ó ní ihris ala ma yanfa'uka wasta'in billah. Ìyẹn máa ń gbára lé Ọlọ́run. Ìgbára lé Ọlọ́run kò ní pé kí èèyàn má gbìyànjú sọ̀rọ̀ ààrẹ. Nínú ìgbára lé Ọlọ́run, ó kàwé, ó kọ́ṣẹ́, ó kéwú. Nínú ìgbára lé Ọlọ́run, ó wà bákan ṣe sọ̀rọ̀ ààrẹ, ó ṣí ṣọ́ọ̀bù, ó lọ sọ́jà, àbí ó daranjà, àbí ó lọ gbin ko, àbí ó ṣe nǹkan kan. Ó ní jí láwọn kó káwọ́ gbéra báyìí pé ó gbára lé Ọlọ́run láà.
Ìmẹ́lẹ̀ là ń pè yín ni.
Allahu akbar.
Ànábì kọ́ alẹ́ kan pé ẹ àìrísọ́ aláma yẹn fún àwọn kan gbìyànjú, ó kàwé, ó kéwú, ó gbọ́gbọ́ onídìblọ́mù, ó kọ́ṣẹ́, ó gbọ́gbọ́ wọ́n gbà síṣẹ́ níbì kan. Ẹni tí gbà síṣẹ́ ní òwà lọ́dọ̀ ẹni yàrá ń gbé bàbá ń gbọ́, mo gbọ́gbọ́ ẹni dìblọ́mù ni, mo gbọ́gbọ́ ẹ̀ka kan báyìí, wọ́n ló lọ síbẹ̀, ló lọ gbé dìblọ́mù náà jọ. Wasta'in billah.
Ista'inu billah.
Ó tún máa tọrọ àránṣe lọ́dọ̀ Ọlọ́run, kọ́lọ́run kó kún ẹ lọ́wọ́, kọ́lọ́run kó pẹ̀lú ẹ, kọ́lọ́run kó fi ẹ fi ṣe kóńgẹ́rẹ́ ibi tó lọ yí báyìí, bí orí ẹ bá wà ńbẹ̀, kọ́lọ́run kó fi àánú ẹ̀ sí wọn lọ́kàn, kó ń gbẹ̀ ẹ́, kọ́lọ́run kó kọ́ ẹ mọ́ ṣe.
Wa 'ala Allahi falyatawakkalil mu'minun.
Ìnígbàgbọ́ sí àkọọ́lẹ̀ kò ní pé kí èèyàn má gbára lé Ọlọ́run. Ìgbára lé Ọlọ́run náà kò ní pé kí èèyàn káwọ́ gbéra kó má ṣe nǹkan kan mọ́. Ọlọ́run bá ń kọ́ alẹ́ kọ́ ẹ̀ nínú Alukur'an, a bá lọ ní Suratul Hadidi ní àárín méjì kan mẹ́.
Insha Allah ma asaba min musibatin fil ardi wala fi anfusikum illa fi kitabi min qabli an
nabraha. Naam.
Inna dhalika ala Allahi yasir.
Ọlọ́run ní kí nǹkan kan ó tó ṣẹlẹ̀ lérí ilẹ̀ ń bì, ní sánmà àbí lérí ilẹ̀, nínú òfèrèfé òfurufú gbádá, àbí nínú òkun, àbí nínú ọ̀sà.
Asaba min musibatin fil ardi.
Àbí nínú igbó, àbí nínú àpáta lọ́sàn-án lóru, kí nǹkan kan tó ṣẹlẹ̀ ní oore àbí ní aburú sẹ́ẹ̀.
Wala fi anfusikum.
Àbí eré ẹ̀mí wa ní kí náà fẹ́ ṣẹlẹ̀ sí ni.
Illa fi kitabi min qabli an nabraha.
Ọlọ́run ní kò lè ṣẹlẹ̀, bí oore ni kò lè wáyé, bí aburú ni kò lè wáyé, ó fẹ́ fò ẹ́dá ni kò lè fò ẹ́dá, kọ́kàn tó ṣẹ́ ṣíṣe ń bẹ̀, àyàfi káwọn Ọlọ́run bá ká ti kọ àkọọ́lẹ̀ kalẹ̀.
Illa fi kitabi an min qabli an nabraha.
Ọlọ́run ní yóò ti wà ní kíkọ lọ́dọ̀ àwọn Ọlọ́run, àsìkò wa tó, àwọn Ọlọ́run á wà gbà lérò, á wà fàṣẹ sí, á yọ̀ǹda pé nǹkan báyìí kó rí báyìí. Innama amruhu.
Iza arada shay'an yaqula lahu
an kun fayakun. A ti lè kọ́ kalẹ̀ ńgbà míì, a bá kọ́ kalẹ̀ tán, bẹ́ẹ̀ ni ó wà nínú tírà lọ́dọ̀ àwọn màláíkà. Tó bá yá fún àwọn Ọlọ́run ọba, yamhu Allahu ma yasha'u wa yuthbitu wa indahu ummul kitab. Nǹkan kan náà ta kọ́ kalẹ̀, ta ti gbélé àwọn màláíkà lọ́wọ́, tó wà lọ́wọ́ tó fi ń ṣiṣẹ́ nì. Àsìkò kan wà wá, àwọn Ọlọ́run á yí padà, á revise ẹ̀ nínú tírà ńlá lọ́dọ̀ àwọn Ọlọ́run. Kò ní tí ì hàn lọ́dọ̀ àwọn màláíkà. Nǹkan mìíràn la gbé fún àwọn màláíkà, a sì ti yí padà lọ́dọ̀ àwọn Ọlọ́run. Àsìkò wà tó, àwọn màláíkà wọn fẹ́ wá mú iṣẹ́ gẹ́gẹ́ bó ṣe wà ní tákàdá ọwọ́ wọn, wọn ò ní rí ṣe. Wọ́n wá padà lọ sọ́dọ̀ Ọlọ́run pé wọ́n Ọlọ́run o, yéé ṣe kóòtù náà ẹ parọ́ ẹ ní.
Allahu akbar.
Àti kóòtù náà sì kí náà ò jáde, abẹ́ṣe kí ní àríṣe mọ́, Ọlọ́run ni mo ti parọ́ ẹ̀.
Allah.
La yusalu amma yaf'alu wa hum Kábíyèsí lọ́lọ́run.
Wa hum yusalun. Allahu akbar.
Ìnídìí kí béèrè mọ̀ ọ̀rọ̀dọ̀ yín náà kí tó pààrọ̀ ẹ̀. Ìsìn nídìí kí fún yín lábọ̀ náà. Bàtà ẹ̀dẹ́ ìdí ẹ̀jẹ̀ ní pé kò ṣe é ṣe padà wá bá mi, mo ti pààrọ̀ ẹ̀. Bẹ́ẹ̀ bá fẹ́ mọ, ẹ bá fẹ́ mọ tó mú mi pààrọ̀ ẹ̀.
Asaba min musibatin fil ardi wala fi anfusikum illa fi kitabi min qabli an nabraha.
Inna dhalika.
Inna dhalika ala Allahi yasir.
Ọlọ́run ní gbogbo ohun tí ń ṣẹlẹ̀ lérí ilẹ̀ àti ní sánmà, ní oore sẹ́nì kọ̀ọ̀kan wa, ní ìdùnnú, ní ayọ̀, ní ìnira, ní ìgbóná, ní ìbànújẹ́, ní àárẹ̀ ni àbí àdánù ni, gbogbo ẹ̀ tó ti wà nínú ètò lọ́dọ̀ àwa Ọlọ́run ọba.
Illa fi kitabi min qabli an nabraha.
Ọlọ́run ní yóò máa jọ nǹkan ńlá lójú yín ẹ̀yin ọmọ Ádámà. Inna dhalika ala Allahi yasir.
Inna dhalika ala Allahi yasir.
Àti kékeré díẹ̀ díẹ̀ lèyí tún jẹ́ nínú ògo àwa Ọlọ́run.
Inna dhalika ala Allahi yasir.
Ẹlòmíì máa ń takò lákàyè ń gbé kó jẹ́ ń gbé gbogbo nǹkan tí ń ṣẹlẹ̀ náà lọ́lọ́run ti kọ àkọọ́lẹ̀. Ọlọ́run ní ń bàbàrà lójú wọ ọmọ Ádámà nítorí pé ó fi ń wé rẹ wọ́n kéré sí i.
Allahu akbar.
Kọ́dà agbolé ẹ̀gan ò lè tó ètò ẹ̀ fúnjọ́ kan ṣoṣo, àwọn Ọlọ́run là ń darí ẹ̀. Àmọ́ kábà ní pé gbogbo ohun tí ń ṣẹlẹ̀ ní sánmà, oòrùn tí ń yọ lé ní ibi tó ti yọ, ibi tó ti wọ̀, wákàtí mélòó, ìṣẹ́jú mélòó, atẹ́gùn tí ó fẹ́, òjò tí ó rọ̀, èèyàn tí ó kú, èèyàn tí ó wá sáyé, ẹran tá pa, ẹja tí ó jáde, edé bẹ́ẹ̀, àkàn bẹ́ẹ̀, èso bẹ́ẹ̀, gbogbo ẹ̀ pápátá ti wà ní ètò lọ́dọ̀ Ọlọ́run ọba ni. Tí bá ń bàbà lójú ẹ̀yin ọmọ Ádámà, ẹ̀yin kéré, àmọ́ lọ́dọ̀ àwa Ọlọ́run nínú kàyàkàyà wa àti agbára àwa Ọlọ́run, yẹ̀sí irun nǹkan kékeré.
Inna dhalika ala Allahi yasir.
Ọlọ́run ti sọ fún wa nínú àgbà ní huwa alamu bikum idh antum ajinnatun fi butuni ummahatikum.
Ummahatikum.
Ọba tó mọ nǹkan tí ń ṣẹlẹ̀ sí ẹnì kọ̀ọ̀kan wa nígbà tá à ń jẹ́ ọ̀lẹ̀lẹ̀ nínú àwọn ìyá wa.
Allahu akbar.
Àtọ̀ tí ó di oyún, Ọlọ́run bá ti mọ̀. Níjọ́ tó di oyún, Ọlọ́run bá ti mọ̀. Iye ọjọ́ tí ó ṣe, Ọlọ́run bá ti mọ̀. Ọkùnrin ni, Ọlọ́run bá ti mọ̀.
Allah.
Ẹ̀mí gígùn, Ọlọ́run bá ti mọ̀.
Allah.
Olóríire ni, Ọlọ́run bá ti mọ̀. Sayyidina Ali ó fọwọ́ lé ránjọ́ kan báyìí, radiyallahu anhu, ló kọjú mọ́ Ànábì wa Muhammad sallallahu alaihi ní wọ́n bí ànábì léèrè ń gbé, ànábì Ọlọ́run, mo gbàgbọ́, èyí ti ṣe èméjì, àmọ́ mo fẹ́ béèrè béèrè kan.
Sallallahu alayhi wa
Ànábì ní bismillah, kí ni béèrè ẹ? Ó ní ṣé gbogbo nǹkan náà ni kullu shay'in muqaddar wa maktub?
Allahu
Ṣé gbogbo nǹkan náà lọ́lọ́run bá ti kọ àkọọ́lẹ̀? Gbogbo nǹkan náà lọ́lọ́run kọ tán? Ànábì ní bẹ́ẹ̀ ni.
Allahu akbar.
Hatta wad'uka khaddaka ala yadika ya Ali.
Eh eh.
Títí dé rí torí parí ẹ̀kẹ́ ẹni tó gbé sẹ́rí, èyí tó gbé sẹ́rí ọwọ́ ẹ̀ lọ́wọ́lọ́wọ́ ìbáyìí tó fi ń béèrè ìbéèrè ni, ó ti wà ní àkọọ́lẹ̀.
Ọwọ́ rẹ̀. Allah.
Gbé ìlẹ́jọ́ kan ó mọ̀ tó kọjú mọ́ ànábì Ọlọ́run, ló sì gbé parí ẹ̀kẹ́ sí gbọ̀npá báyìí, ló máa bí ànábì léèrè ń gbé, ṣé gbogbo nǹkan náà lọ́lọ́run kọ àkọọ́lẹ̀? Ó ti wà ní àkọọ́lẹ̀.
Allahu akbar.
Títí dé rí kankan tí ń lọlé nínú ilẹ̀ dúdú, èyí tá tẹ̀ pa, èyí tẹ̀ nìkan ò ní tẹ̀ pa, gbogbo ẹ ti wà ní àkọọ́lẹ̀ lọ́dọ̀ Ọlọ́run.
Akbar.
Ẹ máa ṣó.
Allah. Inna dhalika ala Allahi yasir.
Likay
Likay la ta'saw ala ma fatakum.
Naam.
Wala tafrahu bima atakum.
Ọlọ́run ní.
Wallahu la yuhibbu kulla mukhtalin fakhur.
Ǹjẹ́ ìwọ tó bá gbà àkọọ́lẹ̀ bẹ́ẹ̀ gbọ́, tí ìgbàgbọ́ bẹ́ẹ̀ bá jókòó sí ọkàn ẹ̀, ẹ̀kọ́ mi la tún fẹ́ kọ́ ẹ̀.
Likay la ta'saw ala ma fatakum.
Má gbọ́ Má gbọ́ Ọlọ́run o, má gbọ́ Ọlọ́run dáadáa.
Hayakum Allah.
Tó bá dé ẹ lójú, tó bá gbàgbọ́ bẹ́ẹ̀, tó jókòó sí ẹ lọ́kàn bẹ́ẹ̀ ń gbé gbogbo ohun tó jẹ́ nílé ayé ń bí àkọọ́lẹ̀ ni. Èyí tó tẹ̀ ẹ́ lọ́wọ́ ní oore, má rò pé mímọ̀ ṣe ẹni.
Allah.
Èyí tó fò ẹ́ dá ní aburú, má rò pé mímọ̀ ṣe ẹni. Èyí tó kẹ̀ ẹ́ ní aburú, má rò ká ń gbọ́ kù síbì kan.
Likay la ta'saw ala ma fatakum.
Jẹ́ ẹni tó bá ti gba Ọlọ́run bá gbọ́ gbẹ́, tó mọ̀ ká ń gbé gbogbo nǹkan àkọọ́lẹ̀ ni, ohun tó Ọlọ́run bá kọ mọ́ òun ní oore kò ní fòun dá. Èyí tó bá kọ mọ́ òun ní aburú kò ní fòun dá. Èyí tó bá fòun dá, Ọlọ́run ọba ò kọ́ ni. Ǹjẹ́ lìkẹ́ ìlà tá a sa wàhálà máa fà á.
Likay la ta'saw ala ma fatakum.
Ìgbà tí ìgbàgbọ́ bẹ́ẹ̀ bá ti jòkó sọ́kàn wa, èwo tún ní ìmọ̀ abanújẹ́, ìmọ̀ barajẹ́ lérí oore ta súré lẹ́yìn tí ò tẹ̀ wá lọ́wọ́?
Likay la ta'saw ala ma fatakum.
Èwo ní àbọ̀ ìtumọ̀ abanújẹ́ lérí èyí tó ti tẹ̀ wá lọ́wọ́ fún gbà kan? Ó mọ̀ nǹkan tó tẹ̀ ẹ́ lọ́wọ́, ó ṣe nǹkan kan tó fi tẹ̀ ẹ́ lọ́wọ́. Àsìkò wá tó táwọn Ọlọ́run bá ní tún mọ́ bẹ́ẹ̀ lọ́ mọ́ bọ́ ọmọ ẹ lọ́wọ́ lọ́wọ́ adókùnbi tọ́lọ́run fẹ́ gbà.
Allah.
Lọ́wọ́ ń pọ́ Ọlọ́run lẹ́jọ́ lọ́sàn-án lóru.
La ilaha illa
Lọ́wọ́ ń pọ́ Ọlọ́run lẹ́jọ́ ní sánmọ̀ lérílẹ̀.
akbar.
Mọ̀ṣọ́.
Likay la ta'saw ala ma fatakum.
Orí Ànábì wa Muhammad sallallahu alaihi ń kọ́ sàábé kan lẹ́kọ̀ọ́ níjọ́ kan, ń gba rẹ̀ fi kọ́ gbogbo alẹ́ kan, mò ń gbé Ibn Abbas ni tí ń sọ fún pé ya gulam, ihfazillaha yahfazak, ihfazillaha tajiduhu tujahaka, wa'lam annama asabaka lam yakun liyukhti'ak, wa annama akhta'aka lam yakun liyusibaka.
Sallallahu alayhi wa sallam.
Ọmọ, ohun tí mo fẹ́ kọ́ ẹlẹ́kọ̀ọ́, mú dání dáadáa. Tó bá gbọ́ mi yé, tó gbà gbọ́, tó jòkó lọ́kàn bẹ́ẹ̀, yóò wúlò fún ẹ púpọ̀, yóò ṣe ẹ́ láǹfààní. Lọ́mọ látẹ̀ntò ní gbé anama asọ́bákà lámúyẹ̀kún lí yòókù àkà, èyí tó bá kẹ̀ ẹ́, tó tẹ̀ ẹ́ lọ́wọ́ ní oore, àwa lọ́wọ́ àkọ́ àkọọ́lẹ̀ ń gbé mọ́ ń fò ẹ́ dání.
Allahu akbar.
Ó gbádùn mi.
Àgbọ́yé bàbá.
Àníṣe èyí tó bá kẹ̀ ẹ́ ní oore, tó tẹ̀ ẹ́ lọ́wọ́ ní oore, àbí ó kẹ̀ ẹ́ ní aburú sẹ́, àwa lọ́wọ́ àkọ́ àkọọ́lẹ̀ ń gbé mọ́ ń fò ẹ́ dání. Wàá nà máa àkọ́tọ́ àkà lámúyẹ̀kún lí yùsùn ìbàkà. Bẹ́ẹ̀ bákan náà, èyí tó bá kẹ̀ ẹ́ ní, èyí tó bá fò ẹ́ dá ní oore, àbí ó fò ẹ́ dá ní aburú, àwa lọ́wọ́ àkọ́ àkọọ́lẹ̀ ń gbé kí ni ìmọ̀ kẹ̀ ẹ́ ni. Tábà kọ́ àkọọ́lẹ̀ gbé mọ́ kẹ̀ ẹ́, o lè fi gbogbo ara ẹ fi sí gbẹ́rẹ́, yóò kẹ̀ ẹ́.
Kí ló kan Ọlọ́run?
O lè wọṣẹ dúdú tí kí wọn náà dúdú bí eédú, yóò kẹ̀ ẹ́. O lè sọ́ndè sí gbogbo ara, wàhálà yóò kẹ̀ ẹ́. Òní tí ìparí òǹdè náà pàápàá kó tó wọlé tó ẹ̀.
Allahu akbar.
Ǹjẹ́ lọ́mọ ká ní gbélé kéèlà tá a san wàhálà
Likay la ta'saw ala ma fatakum.
Bàbá súré lẹ́yìn nǹkan kan gẹ́gẹ́ bí àdìsí àkọ́kọ́ ta ké ń gbé ihris ala ma yanfa'uka wasta'in billah.
Fa in wajadta khairan fahmadillah wa in wajadta dhalika faqul qadara Allahu wa ma sha'a fa'al wala taqul law anni fa'altu kadha lakana kadha fa inna law taftahu baba shaitan.
Allahu akbar.
Ànábì kọ́ alẹ́ kan pé ọmọ ìyá tó bá rí pé nǹkan kan ṣe ẹ́ láǹfààní, kíní ó wúlò fún ẹ, ah, kíní yìí tí ń bọ̀ ìmọ̀ fẹ́ kó tẹ̀ mí lọ́wọ́, gbìyànjú sí gbìyànjú. Bó bá mọ ẹnìkan pè pé Ọlọ́run ọba, jí lóru, yanáfílà, ṣe sàárà, gbáwẹ̀, tọrọ lọ́dọ̀ Ọlọ́run, wọlé tó ẹ̀yìn àìbá mi gbẹ, gbìyànjú gbìyànjú, mo lè ṣe é, mo ọ̀nà píríkìtì náà, mo mọ̀ nípa ọ̀nà mi ni iṣẹ́ mi ni. Tó bá tẹ̀ ẹ́ lọ́wọ́, mọ̀rò ká ní gbé ní tó lọ bá ló fà á o, mọ̀rò ká ní gbé àdúrà tó ṣe ló fà á o, mọ̀rò ká gbé sàárà tó ṣe ló fà á o, àbí ọlágbé kò sẹ́lòmíì tó tún ní dìplọ́mà ló fà á. Ó wà ní àkọọ́lẹ̀ àwa Ọlọ́run ọba ni, ó wà àwa Ọlọ́run ọba. Dúpẹ́ fún Ọlọ́run. Ọlọ́run ni ó kọ́kọ́ dúpẹ́ fún ná.
Allahu akbar.
Ọlọ́run ni ó kọ́kọ́ dúpẹ́ fún ná. Tó bá súré náà bẹ́ẹ̀ nígbà míì pẹ̀lú dìplọ́mù àtàwọn tó wọlé tọ̀ àti sàrà àtàdúà àtàwẹ̀ tó tó àfò ẹ̀ dání, má rẹ̀ bí fẹ́ nìkan.
Allahu akbar.
Má rẹ̀ bí fẹ́ Ọlọ́run, má pòṣe sọ́lọ́run lára.
Likay la ta'saw
Má mọ̀ ká ní pé Ọlọ́run ọba ọkọ̀ àkọọ́lẹ̀, àbí Ọlọ́run bá mọ̀ nǹkan mí bẹ́ẹ̀ tó pamọ́ tí wọ́n ò mọ̀. Asa an tuhibbu shay'an wa huwa sharrun lakum. Asa an tuhibbu shay'an wa huwa sharrun lakum. Àìmọye nǹkan gbà míì táwọn fẹ́ kíkí ní ó jẹ́ tiwa kó tẹ̀ wá lọ́wọ́, aburú ló sì wà ń bẹ̀ fún wa. Tọ́lọ́run bá fẹ́ afẹ́ aburú náà, yóò gbé kúrò fún wa. Tọ́lọ́run bá ń fẹ́ afẹ́ aburú náà, yóò jẹ́ kíkí náà kó tẹ̀ ẹ́ lọ́wọ́. Ohun tó fẹ́ ṣe kú pa ẹ́ náà ló wù ẹ́ jẹ ló wá lọ, a sì ti gbélé ẹ lọ́wọ́. Ọlọ́run má fi irú ẹ̀ kàn wá.
Àmín.
Mẹ́ńṣó.
Likay la ta'saw ala ma fatakum.
Naam.
Wala tafrahu bima atakum.
Èyí tó wá súré lẹ́yìn ẹ̀ tó tẹ̀ ẹ́ lọ́wọ́ ní oore, àbẹ́ẹ̀kọ́?
Insha Allah.
Àbí ó sá fún, ó sá fún títí ní aburú ló gbìyànjú sí kó má kẹ́ ẹ́, ló wá rí ibi yẹ sí aburú náà kẹ́ ẹ́, má rò ká gbé mímọ̀ ṣe ẹnu o. Má jọra ẹ lójú o, má jọra ẹ lójú, má gàpá o.
Wala tafrahu bima atakum.
Èyí ta fún yín ní oore náà, ẹ má fi ṣe àwa Ọlọ́run ọba, ẹ má fi gbẹ́rù gbọ́n rí, ẹ má fi kọjá àyè yín. Inna Allaha.
Wallahu la yuhibbu kulla mukhtalin fakhur.
Gbogbo àwọn tí máa ń ṣe mọ́tómọ́tó, tó máa ń ṣe gàràgàrà sí Ọlọ́run, tó máa ń mú inú oore Ọlọ́run fi ṣe Ọlọ́run, tó máa ń fi ìyànjú tí wọ́n fi gbàgbé ọlá Ọlọ́run, wọ́n máa ń fi ipò wọn, ìyànjú wọn tí wọ́n ṣe, ájò wọn tí wọ́n ṣe, wọn ní rántí Ọlọ́run ọba mọ́ náà, máa fi oore Ọlọ́run tó ṣe fún wọn, wọ́n máa fi ṣe Ọlọ́run, wọ́n máa fi balẹ̀ jẹ́ nì. Ọlọ́run ní wọ́n àwọn bẹ́ẹ̀, ohun ìlọ́run ohun nífẹ̀ẹ́ sí wọn.
La yuhibbu kulla mukhtalin fakhur.
Àmọ́ tí ẹrú bá màkà ní gbé gbogbo nǹkan àtọ̀dọ̀ Ọlọ́run ọba ni, àkọọ́lẹ̀ ni, fa innahu la hawla lana wala quwwata illa billah. Èyí tó kàn wá ní oore, Ọlọ́run ni. Èyí tó fò wá dá ní aburú, Ọlọ́run ọba ni. Ọlọ́run ọba ó ṣe ní ìrọ̀rùn fún wa.
Àmín ya Rabb.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tẹ̀ ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Látúnbọ̀ ọ̀rọ̀ bọ̀ bákan náà, tọ́lọ̀ máa ń ṣe ní àlàyé fún wa nípa àwọn ẹ̀kọ́ kan tó rìn pọ̀ mọ́ ìnígbàgbọ́ sí àkọọ́lẹ̀, tó so pọ̀ mọ́ ìgbáralé Ọlọ́run, tó ń kọ́ alẹ́ kan gbé ìgbáralé Ọlọ́run kò ní kí ẹ má gbìyànjú sọ́rọ̀ ara ẹ̀. Kí ẹ wá nígbàgbọ́ sí Ọlọ́run kò ní pé kí àdánwò má kàn yàn. Kí ẹ nígbàgbọ́ sí Ọlọ́run, kó jẹ́ ẹni Ọlọ́run, káàdánwò wá kàn, kì í ṣàbùkù fún.
Allahu akbar.
Ẹni tí ò nígbàgbọ́ sí Ọlọ́run, tí ń ṣe Ọlọ́run ọba tó rí nǹkan, kó bá rò pé ìkẹ́ni ẹ̀dẹ́ ni, ẹ̀dẹ́ ni Ọlọ́run ọba ń dẹ́ ni, Ọlọ́run mọ́dẹ wá mú.
Àmín.
Ǹjẹ́ ìwọ náà tó wá gbìyànjú sọ̀rọ̀ ààrẹ, gbogbo ibi tó ọ̀rọ̀ ẹ bá já sí, Ọlọ́run tún ní àwọn ẹ̀kọ́ mi tó fẹ́ kọ́ wa níbẹ̀.
Allah.
Ọlọ́run bá sọ fún wa ní Suratul Baqara.
Wala nabluwannakum bishay'in minal khawfi wal ju'i wa naqsin minal amwali wal anfusi was samarat.
وبشر الصابرين.
Ọlọ́run bá ń kọ́ alẹ́ kan pé bàbá wà nílé ayé náà, àwọn àdánwò máa wá kàn wá.
ولنبلونكم بشيء من الخوف.
A máa dáyà já yín gbà míì.
من الخوف.
A máa fi ọlá yín fi dẹ́rù bà yín.
من الخوف.
Ọjà yín á fi dẹ́rù bà yín.
من الخوف.
Àárẹ̀ á fi dẹ́rù bà yín.
من الخوف.
Á fi kú dẹ́rù bà yín.
من الخوف.
Ọmọ ṣàárẹ̀ fún ẹ.
من الخوف.
Ọmọ ṣáájú ẹ.
من من
Ọmọ ṣògùn fún. Ẹ máa náwó lè tòótó kó sàn lẹ́ni.
من
Ọ̀la yóò tún yíwọ́. Ọmọ náà wà láàrin ayé pẹ̀lú ọ̀run. Ó fẹ́ kú ni, ó fẹ́ lọ ni.
من الخوف.
Àbí bẹ́ẹ̀ kọ́, àmọ́ fi ogun fi dẹ́rù bà yín.
ولنبلونكم بشيء من الخوف.
Àgbẹ̀ ọ̀tá dìde níta.
من الخوف.
Àbí àṣẹra yín ní oníjà ara yín.
من الخوف.
Ẹ nílè jáde kọ́kàn yóò balẹ̀ mọ́.
من الخوف.
Àdáwò dé.
من الخوف.
Pẹ̀sọ́.
والجوع.
Àbí bẹ́ẹ̀ kọ́, ká fi ọ̀dá dá yín.
والجوع.
Kẹfẹ́ owó kù. Àbí kówó wà lọ́wọ́ kójò má rọ̀ mọ́. Ọ̀dá ò dá.
من والجوع.
Àwọn nǹkan irúgbìn ó máa bàjẹ́, àwọn kan sì ó máa kú, ẹ̀ ní oúnjẹ jẹ mọ́.
الأموال
Nǹkan tẹ́ ẹ̀rọ àdìpọ̀ kan tẹ́lẹ̀ yóò di pọ́ mẹ́rin.
Allahu Bẹ́ẹ̀ ni bàbá.
Àbí nǹkan là ń lò yìí. Ń tẹ́ ẹ̀rọ àdìpọ̀ kan tẹ́lẹ̀ yóò di pọ́ mẹ́rin, ó sì gbọ́dọ̀ mọ́ rà.
Allahu akbar.
Ẹlòmíì ò náwó láti lè fi ra pọ́n kan náà lọ́kó tó di pọ́n mẹ́rin. Ebi dé, ọlọ́mọdé àmọ́.
Àmín.
Now.
Wal-ju'i wa naqsin minal amwali wal anfusi.
Bó bá wà wọ́n lọ́wọ́ bá á mú ìdí á mú àbùkù bá owó
Wa naqsin minal amwali.
Á sọ kò bànújẹ́ sínú owó náà, owó náà bẹ̀ sí bàjẹ́. Ẹkọ̀nọ́mì náà ò ní lékún mọ́, yóò bẹ̀ sí ní dínkù.
Wa naqsin minal amwali.
Wal anfusi.
Wal anfusi.
Àbí àfikún jà yín.
Allahu akbar.
Èèyàn ó máa kú fún yín.
Allahu akbar.
Àwọn olólùfẹ́ yín àfogun jà yín, ẹkùn pípọ̀ yóò tán sínú ẹ̀.
Minal amwali.
Àárẹ̀ ó wọ̀lú tó máa kú, jẹ́ èèyàn ó máa kú lọ. Ẹ wo kòrónà tá lò wá lọ níjọ́sí, ọlọ́mọ yóò kù lẹ́yìn mà.
Àmín.
Wọ́n ń kéde òkú nínú tẹ̀lé ìdá gẹ́gẹ́ bí eṣinṣin. Kọ́dọ̀ eṣinṣin gan òkú bẹ́ẹ̀.
Allahu akbar.
Wàhálà eṣinṣin òkú bẹ́ẹ̀.
Wa naqsin minal amwali wal anfusi.
Ní èmi ni àwọn Shin, àwọn Italy, àwọn Amẹ́ríkà, ìlú òyìnbó tòsí ń bì, ìlú òyìnbó tòsí ń bí bó ṣe ní ìmọ́tótó tó ní gbogbo ìwòsàn lọ́dọ̀ jù wá lọ. Èèyàn ń kú, ọmọ mú wísàn èèyàn lójọ́, mínísítà èèyàn lójọ́, èèyàn ní kú bẹ́ẹ̀.
Wa naqsin minal amwali wal anfusi.
Pẹ̀sù àdánwò ni.
Was-samara.
Naam.
Wa bashiri sabirin.
Ọlọ́run ní á mú àdánwò bẹ́ẹ̀ wá fi dán yín wò.
Wa bashiri sabirin.
Ẹni tí ó kàn, àwọn Ọlọ́run bá ti mọ̀.
Wa bashiri sabirin.
Ẹni tí ó bá àdánwò náà lọ tí ó tán súnà, àwọn Ọlọ́run bá ti mọ̀.
Wa bashiri sabirin.
Ẹni tí ó kàn tí ó lámì náà, àwọn Ọlọ́run bá ti mọ̀.
Wa bashiri sabirin.
Ọlọ́run ní tàdánwò bẹ́ẹ̀ bá dé, kí la máa ń ṣe fọ́ Ọlọ́run?
Wa bashiri sabirin.
A máa ń ní ara gbà á sí ni.
Wa bashiri sabirin.
A máa ń tẹ́wọ́ gbà, a máa ń dúpẹ́ fọ́ Ọlọ́run ni.
Wa bashiri sabirin.
A máa ń gbà fún Ọlọ́run pé wọ́n Ọlọ́run o, wọ́n ló ní kó máa dùn tẹ́lẹ̀ rí, kó máa dán, kó máa sàn. Wọ́n náà ló tún gbé kíkan yìí báyìí wá o. Àmọ̀ká ń gbé àdánwò ní látọ̀dọ̀ Ọlọ́run ọba. Òfin mi wá wò ni báwa padà kó tún sọ di oore.
Wa bashiri sabirin.
Bóyá ló màkà ń gbé ànábì kọ́ alẹ́ kọ̀ọ̀kan nínú hadith.
Sallallahu alayhi wa sallam.
Ànábì sọ fún wa sallallahu alayhi wa sallam, ó ní ashaddu nnasi bala'an al-anbiya thumma al-amthal fal-amthal.
Fal-amsal.
Àwọn tí àdánwò wọn pọ̀ jùlọ nílé ayé ń bì, àwọn tó rí àdánwò tẹ́nìkan ò fẹ́ rírú ẹ̀ mọ́ náà ni àwọn ànábì Ọlọ́run.
Allahu akbar.
Lẹ́yìn ìgbà náà, àwọn tó ń pọwọ́ lé wọn, tí ń fi ìwà àti ìnígbàgbọ́ fi jọ wọ́n níwájú Ọlọ́run, àwọn lẹ́yìn náà àmì wọn wò. Ahasiba nas an yutraku
An yaqulu amanna wa hum
la yuftanu. Ọlọ́run ní kẹ́ tó lè jẹ́ èèyàn lọ́dọ̀ àwa Ọlọ́run, ká tó lè gbà yín wọlé ní olùgbàgbọ́ gidi, á dẹ́ ìgbàgbọ́ náà wò lára yín. Àwọn kan tẹ́ fẹ́ fi dẹ́ ìgbàgbọ́ náà wò náà la kọ́ ìgbà yìí. Àwọn nǹkan èso fún wa àgbẹ̀ tó ń gbìn nǹkan, kó ti ṣe wàhálà, kó ti lọ yáwó, kó ti ra nǹkan èso, ó tún ra ǹgírẹ̀, àbí ó tún ra ǹgírẹ̀, gbèsè ti ń lọ bí wísàn mil, ọwọ́ ṣe wàhálà ló tún wá èèyàn nọ́bà ẹ̀ta kó náà nọ́bà ẹ̀gbìn 200 000, ó ti jẹ́ mílíọ̀n. Tó kó bá yọ dáadáa, táànà náà yọ tí gbogbo ẹ̀ yọ, ọmọ sábà ta nǹkan sí 3 millions, ló máa ń jèrè 2 millions níbẹ̀. Àbí ẹ̀kọ́, òjò rọ̀ láti sánmà, àbí bẹ́ẹ̀ kọ́, òjò rọ̀, Ọlọ́run wá dẹ kòkòrò kan àbí àwọn ẹyẹ kan àbí àwọn eku kan sí nǹkan tó gbìn náà ló wọlé tán ló bàjẹ́.
Minal amwali wal anfusi was samarat.
Ohun tó ti ń retí pé ilẹ̀ ó gbé jáde fún ẹ tẹ́lẹ̀ rí, ó tí gbèsè tó jẹ́ náà kò tí ì kájú ẹ̀. Ta ló fẹ́ pè lẹ́jọ́?
Ọmọ bá kú fún ẹ, ta ló fẹ́ pè lẹ́jọ́? Ìyàwó kú fi ẹlẹ̀, ta ló fẹ́ pè lẹ́jọ́?
Allahu Akbar. ونقص من الأموال والأنفس والثمرات وبشر الصابرين.
Ọlọ́run ní àwọn tó bá gbà ń pé ha èyí báyìí o, àtọ̀dọ̀ Ọlọ́run ọba ló ti wá. Ọlọ́run ló ní kó mọ sàn tẹ́lẹ̀ rí, kó mọ dùn, tó tún fi yíwọ́ yìí náà, àtọ̀dọ̀ Ọlọ́run ọba náà ló ti wá. Kò tẹ́ wa lọ́rùn, ẹni tó tún lè yí padà náà kò pé méjì, Ọlọ́run ọba náà ni. Tó rí ibi gbà sí, tó wá dúpẹ́ náà sọ fún Ọlọ́run pé Ọlọ́run o, ó ti ṣe tó fẹ́ ṣe, a sì nágbára ká a ti gbà bẹ́ẹ̀, àmọ́ dákun, ó ti tó bẹ́ẹ̀, báwa yí padà, ìnira náà pọ̀, báwa tún ṣe kó tún gbé òmí wá.
الذين إذا أصابتهم مصيبة قالوا إنا لله وإنا إليه راجعون.
قالوا Gbọ́dọ̀ tọ́lọ̀ fẹ́ gbọ́ lẹ́nu wa Al-Qur'an nǹkan ìbáyìí.
الذين إذا أصابتهم مصيبة.
Tá bá wà nílé ayé wa tí àdánwò bá wá ń kàn wá, àwọn ìnira kan bá wá ń kàn wá ní èyí tí a fẹ́, tí kò bá ara mu, kò bá ẹ̀mí mu.
إذا أصابتهم مصيبة.
Tí àwọn àdánwò, àwọn àdánù, àwọn ìnira bẹ́ẹ̀ bá ń kàn wá, kí ni wọ́n máa ń wí?
قالوا إنا لله وإنا إليه راجعون.
Ọmọ ní tó ànágbára kankan.
إنا لله وإنا إليه راجعون.
Wa Ọmọ ní ànágbára kankan, àtàwa àti ohun ta ní àti ohun ta kójọ ní, ta ló ní wá? Ọlọ́run ọba ló ní wá. Ọwọ́ Ọlọ́run ọba ní gbogbo wa wà. Fasubhana alladhi biyadihi malakutu kulli
shay'in wa ilayhi turja'un.
Àwọn Yorùbá bọ̀ ní ẹni tó nẹrù ló nẹrù.
Òun náà ló lẹ́rú.
Ayé ẹ̀kọ́.
Bẹ́ẹ̀ ni.
Ọlọ́run ló ní sẹ́mọ̀, ló ní ilẹ̀. Lahu ma fi samawati wa ma baynahuma, àti màláíkà Ọlọ́run ni, àti àwọn àlìjànú Ọlọ́run ló ní wọ́n. Sẹ́mọ̀ ta ló ní wọ́n? Ilẹ̀ náà ta ló ní wọ́n? Èèyàn ńkọ́? Atẹ́gùn, oòrùn, omi, ìmọ́lẹ̀, ta ló ní gbogbo ẹ̀? Gbogbo àpapọ̀ tá ọwọ́ Ọlọ́run ọba la wà. Òun ní fi wá dára tó bá wù ú. Inna lillahi wa inna ilayhi raji'un.
Ilayhi raji'un.
Àtọ̀dọ̀ wa Ọlọ́run ọba la ti wá. Tábà lólé ayé náà títí títí, ọ̀dọ̀ náà la padà sí.
Alladhina idha asabatuhum musibatun qalu inna lillahi wa inna ilayhi raji'un.
Àwọn tí mọ́ màkà ní ń gbé gbogbo nǹkan táwọn kó jọ tẹ́lẹ̀ nínú àpapọ̀ táwọn ń lò ní ọlá náà, ta ló ṣe é?
Allah.
Lílá, Ọlọ́run ọba ló ṣe é. Ẹ̀mí tó wà lára tàwọn táwọn fi ń mí, ta ló ní?
Allah.
Ta ló kọ́ ọlá náà jọ fún àwọn?
Allah.
Ta ló ní káwọn máa rí lò?
Allah.
Allah. Ó tún wá mú ọlá náà, ó tún fi ń dá àwọn wò. Kí làwọn fẹ́ sọ? Yastarji'una ila Allah, inna lillahi wa inna ilayhi raji'un. Wọ́n lọ́wọ́ èyí tó kàn wáyé o, èyí tó ṣẹlẹ̀ ní àdánwò yìí, èyí tó ṣẹlẹ̀ ní àdánù, èyí tó ṣẹlẹ̀ ní ìnira, èyí tó ṣẹlẹ̀ ní ìbànújẹ́ ìbáyìí o, a mọ̀ ń pé ẹnìkan kọ́kọ́ ló ṣe bí ìbá ṣe wọ̀ Ọlọ́run.
Allahu akbar.
Wọ́n ní fi Ọlọ́run ọba lẹ̀ kọ́ máa wá àjẹ́ kan káàkiri.
Inna.
Wọ́n ní fi Ọlọ́run ọba lẹ̀ kọ́ máa wá oṣó kan káàkiri.
Allahu Akbar.
Lóòótọ́ àjẹ́ ń bẹ. Àbí ẹ̀kọ́?
Bẹ́ẹ̀ni bàbá.
Lóòótọ́ àjẹ́ ń bẹ, oṣó ń bẹ. Ọlọ́run bá ròyìn ọ nínú Al-Qur'an. Àbí ẹ̀kọ́? Wa ma unzila ala al-malakaini bi Babila Haruta wa Maruta wa ma yu'allimani min ahadin hatta yaqula innama nahnu fitna fala takfur Fayata'allamuna minhuma ma yadurruhum wala yanfa'uhum wa laqad alimu laman ishtarahu ma lahu fil akhirati min khalaq.
Fala takfur. Allahu Akbar. Allah, Allah.
Àjẹ́ ń bẹ, agbára ń bẹ, ògo ń bẹ, àṣẹ ń bẹ.
Allahu akbar. Bẹ́ẹ̀ni. Allahu akbar.
Àmọ́ pàtó Ọlọ́run ròyìn agbára náà títí, kí ló wí? Ó ní wa ma hum bidarrina bihi min ahadin illa bi idhnillah. Tóun bóun ṣe fún ọ ní agbára tó, tóun fún ọ ní àṣẹ tó, tóun fún ọ ní ògo, ọ lè dérí nǹkan kodò, ọ lè dérí àlàáfíà kodò, ọ lè bá àárín wọn pẹ̀lú olólùfẹ́ ẹ jẹ́, ọ lè bá àárín wọn pẹ̀lú ọlá ẹ jẹ́.
Allahu akbar. La ilaha
Tó ń gbọ́ ọlá lọ sí yànmọ́ wọn náà wà ní gábàsì.
La ilaha illa.
Nǹkan pọ̀ lọ́dọ̀ wa, àṣẹ bẹ́ẹ̀ ń bẹ, àmọ́ Ọlọ́run bá ní pẹ̀lú gbogbo àṣẹ náà lọ́dọ̀ wọn ni ọkọ̀ àṣẹ kan tá a gbé fún wọn.
Allah.
Táwọn Ọlọ́run bá fi tiwa sí tí wọ́n yìí lè jẹ́ ṣíṣe.
Allahu Akbar.
Wọ́n sá títí tí yóò di asán.
Ó di asán.
Asán ni ó parí ẹ̀. Èyí tó bá sàmẹ̀ tó bá jẹ́ ṣíṣe, illa bi idhnillah, yọ̀ǹda Ọlọ́run bá wọ̀ ni. Ǹjẹ́ ta ló yẹ ká sá fún?
Allah.
Ìgbọ́.
Allah.
Tó ní àṣẹ lọ́dọ̀ ẹ tó ní àṣẹ kan mẹ́ta ń pè ní pouvoir suprême.
Òun ni. Allah.
Àṣẹ ìkẹyìn títí ẹ̀ ò bá wọnú èkí náà ò lè jẹ́ ṣíṣe.
Innama amruhu idha arada shay'an an yaqula lahu
Kun fayakun.
Allah.
Náà lọ́lọ́ bá fi sọ pé ma hum bidarrina bihi min ahadin illa bi idhnillah, àyàfi àṣẹ látọ̀dọ̀ àwa Ọlọ́run ọba. Ǹjẹ́ tí kankan bá ṣẹlẹ̀ sí ẹ, mọ́sọ̀kò mọ́ wá nǹkan ta ló ṣe mí, ta ló ṣe báyìí kí bẹ́ẹ̀ nìkan bá tẹ̀ ṣe ẹ, tọ́lọ́run bá fàṣẹ sí nínú ò lè jẹ. Ǹjẹ́ mọ́ tó bá ní ẹ̀ka rojọ́ mọ́.
Inna lillahi wa inna ilayhi raji'un.
Ọlọ́run ọba ni ó darí ọkàn ẹ lọ sọ́dọ̀ ẹ̀ lẹ́ẹ̀kan náà.
Inna lillahi wa inna ilayhi raji'un.
Tó bá fọ Ọlọ́run ọba lẹ̀, tó bá fi ń kọ́ sára ẹlòmíì, ajẹ́pẹ́ o tún ń polú ẹ̀ nígbó nágbára kan ju Ọlọ́run ọba lọ.
Inna lillahi wa inna ilayhi raji'un.
Ayẹ́pẹ́ ń jọ lójú ẹ̀ ń pé ǹjẹ́ àwọn ẹnìkan ń bẹ lérí ilẹ̀ ń bí ń pé ohun táwọn bá ń fẹ́ ń dá lára, bọ́lọ́run bá fẹ́ o, bọ́lọ́run bá fẹ́, ọmọ ń rí dá lára. Tó bá ṣe bẹ́ẹ̀, o tún ṣe Ọlọ́run ọba lọ nìyẹn.
Inna lillahi wa inna ilayhi raji'un.
Gbàgbé gbogbo ọ̀tún àtòsí, gbàgbé nǹkan kan kankan ni kó màkà ní pé ha tó fi rí báyìí o. Ilé raji'un. Tó fi rí báyìí, ajẹ́ pé ó wọ Ọlọ́run ọba bẹ́ẹ̀ ni. Mọ́tò sọ pé láwo àbí nǹkan kan lágbájá báyìí, má wà nìkan, ó wọ Ọlọ́run ọba bẹ́ẹ̀ ni. Ọlọ́run ní tó bá wọnú wọn, tó bá ìgbàgbọ́ ẹ̀ bá gbé ẹ dé ipò tá à ń wí, máa gbọ́ ládàá ẹ̀ lọ́dọ̀ àwa Ọlọ́run.
Ulaika alayhim salawatun min rabbihim wa rahmatun wa ulaika humul muhtadun.
Ọlọ́run ní àwọn tí ìgbàgbọ́ wọn bá gbé wọn débẹ̀, tí nǹkan kan bá ṣẹlẹ̀ sí wọn.
Alayhim salawatun min rabbihim wa rahmatun.
Wọ́n fi kọ́sẹ́ nìkan lọ́hùn, wọ́n mọ̀ ká ń gbọ́ Ọlọ́run ọba ló ṣe é, wọ́n sì máa ń tẹ́wọ́ gbà, nínú wọn máa ń dùn sérí ẹ̀ ní wọ́n máa sunkún fún Ọlọ́run pé wọ́n Ọlọ́run o, ó ti dá wa o, a ti gbà á. Ọmọ tó fún wọn tó gbà lọ́dọ̀ Ọlọ́run, má gbà á, má gbà tiwa.
Àmín.
Ìyàwó tó fún wa tó gbà lọ́dọ̀ Ọlọ́run, má jẹ́ afẹ́ ìyàwó kù. Owó tó fún wa náà ó tún ba ó náà jẹ́, Ọlọ́run má bà tiwa jẹ́. Wọ́n Ọlọ́run o, wọ́n náà ló fún wa, wọ́n náà ló tún bá àdánwò dé tó bá yí sáà náà padà.
Ulaika alayhim salawatun min rabbihim wa rahma.
Ọlọ́run ní àwọn tí ìgbàgbọ́ wọn bá gbé wọn débẹ̀, ẹ̀san táwọn Ọlọ́run bá fẹ́ san wọ́n ní gbé bí ṣe ń gbà fún àwọn Ọlọ́run ọba nínú àdánwò náà tó kàn án, tí ń darí gbogbo ẹ̀ lọ sọ́dọ̀ àwọn Ọlọ́run ọba ni alayhim salawatun min rabbihim wa rahma. Gbogbo bí ṣe ń gbà fún àwọn Ọlọ́run ọba ni a sì máa ṣe pẹ̀ṣẹ̀ rẹ fún. Salawatun min rabbihim wa rahma, a sì máa lékún nípò lọ́dọ̀ àwọn Ọlọ́run ọba. A máa lékún nípò lọ́dọ̀ àwọn Ọlọ́run ọba, nítorí àdánwò bá kan èèyàn tí a bá gbà fún Ọlọ́run ọba lérí àdánwò náà, Olúwa yóò fi lékún ni, yóò lékún nípò ni. Náà lọ́lọ́run bá fi sọ wá kan nínú Al-Qur'ani pé àyà pọ̀ bẹ́ẹ̀, táwọn kan ní pé waqalatil a'rabu amanna qul lam tu'minu walakin qulu aslamna walamma yadkhulul imanu fi qulubikum. Inú àyà mi, ahasibtum an tudkhulul janna walamma ya'tikum mathalul ladhina khalaw min qablikum massatuhumul ba'sa'u wad-dharra wazulzilu hatta yaqula ar-rasulu walladhina amanu ma'ahu mata nasrullah inna nasrallahi Nǹkan kan tí ojú ẹ̀ ò tí ì rí tó sì fẹ́ pé rẹ ní nǹkan kan.
Ala qarib.
Kó tó lè di mùmíní, kó tó lè di mùhùsínù, kó tó lè di sìdíkù, kó tó lè wọnú àwọn sọ́ọ̀lì hínà, kó tó lè wọnú àwọn sọ́ọ̀dìkúnà, ojú ẹ̀ ò rí nǹkan àti mú àdáwò kankan kẹ́ ẹ̀. Ó ti ń pariwo ṣe sùúrù, ó ti rí nǹkan kan. Tó bá fẹ́ jẹ́ nǹkan lọ́dọ̀ àwa Ọlọ́run, ǹjẹ́ ojú ò rí tó ọgbànú àwọn ìnira kan kọjá? Bí ìnira náà bá ń kẹ́ ẹ́, mọ̀mọ́ gbọ́ àwa Ọlọ́run ọba ni kó dúró gbẹngbẹ́ng. Má fọ Ọlọ́run bá lẹ̀ kó wá nǹkan mi lọ bò mí. Tó bá ṣe bẹ́ẹ̀, alayhim salawatu min rabbihim.
Alayhim salawatu min rabbihim wa rahma.
A ṣe pẹ̀ṣẹ̀ rẹ fún ẹ, a gbé ẹ lékè àṣetánì, a wẹ aburú kò ní ara fún ẹ, a sì gbé ẹ ga nípò lọ́dọ̀ àwa Ọlọ́run ọba.
Ulaika hum
Wa rahama, a tó a ṣe ìkẹ́ fún ẹ lọ́dọ̀ àwa Ọlọ́run ọba. Aburú ta fi kẹ́ ẹ́ nì, a pa aburú náà dà, agbóore mi wá. Agbóore mi wá sẹ́ẹ̀. Aburú ta fi kẹ́ tó ń bara jẹ́ lérí ẹ̀, ọlágbó gbà fún àwọn Ọlọ́run ọba ni, láì ní pẹ́, láì ní jù, èyí tó ju èyàn lọ láti fi rọ́pò ẹ̀fọn lọ́dọ̀ àwọn Ọlọ́run, èyí tó wúlò ju èyàn lọ láti fi rọ́pò ẹ̀fọn lọ́dọ̀ àwọn Ọlọ́run ọba.
Ulaika humul muhtadun.
Ẹlẹ́kẹta ni pé ilé ó lékún ní ìgbàgbọ́, ó lékún ní ìgbàgbọ́. Ẹni tó bá lékún ní ìgbàgbọ́, ọlá ni ó ju gbogbo ọlá ayé ń bíbá yìí lọ.
Allahu akbar.
Ọlọ́run bá ń kọ́ alẹ́ kọ́ bẹ́ẹ̀ nínú Al-Qur'an, ó ní máa sọ́ba mi mùsíbà.
Ma asaba min musibatin illa bi'idhnillahi.
Allah.
Wa man yu'min billahi yahdi qalbahu. Wallahu bikulli shay'in alim.
Ma asaba min musibatin illa bi idhnillah.
Ọlọ́run bá ń fẹ́ pé ká darí ọkàn wa, ìgbàgbọ́ wa, ẹ̀mí wa sọ́dọ̀ wọn Ọlọ́run. Pé nǹkan kan ò ní ṣẹlẹ̀ lérí ilẹ̀ ń bíṣẹ́ ní sánmà, ní oore àbí ní aburú, àyàfi pẹ̀lú yọ̀ǹda wọn Ọlọ́run.
Bi'idhnillahi.
Tó ti ń wọ àkọọ́lẹ̀, a bá pe kádàrù, àkọọ́lẹ̀ níjẹ́ bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Bàbá pe kátàbà, ọkọ̀ sílẹ̀, àkọọ́lẹ̀ níjẹ́ bẹ́ẹ̀. A bá pe ìsínú ńlá, ìyọ̀ǹda Ọlọ́run, àkọọ́lẹ̀ náà níjẹ́ bẹ́ẹ̀. A bá pe máṣá Allah, owó Ọlọ́run, àkọọ́lẹ̀ náà ti ń jẹ́ bẹ́ẹ̀.
Allahu akbar. Allahu akbar. Ma asaba min musibati illa bi'idhnillahi.
Illa bi'idhnillah, kí nǹkan kan tó ṣẹlẹ̀ sẹ́ ní aburú, kó tó fò ẹ̀dá ní aburú, kó tó kàn ẹ́ lọ́wọ́ ní oore, àbí kó fò ẹ̀dá ní oore ni, illa bi'idhnillah, àyàfi pẹ̀lú yọ̀ǹda Ọlọ́run, pẹ̀lú ìmọ̀ Ọlọ́run, pẹ̀lú àṣẹ Ọlọ́run ni.
Illa bi'idhnillah. Illa bi'idhnillah.
Tí wọ́n bá mọ̀ bẹ́ẹ̀, Tó bá mọ̀ bẹ́ẹ̀.
Illa bi'idhnillah. Wa man yu'minu billahi
yahdi qalbahu. Tó bá mọ̀ bẹ́ẹ̀, kí ló dé tó ń bara jẹ́ lérí ohun tó ṣẹlẹ̀?
Wa man yu'min billahi yahdi qalbahu.
Kí ló dé tó lé ní pé kataba Allahu wa ma sha'a fa'al, la hawla wala quwwata illa billah. Ẹ masha Allahu kana wa in lam asha wa ma shi'tu in lam tasha lam Ma shi'ta kana
yakun. Ma shi'ta kana
wa in lam asha wa ma shi'tu in lam tasha lam Kí ló dé tí pàpọ̀ tiẹ̀ ò tí ì ga débẹ̀ láti jẹ́ ìwà yìí?
yakun. Allahu akbar.
Kó bọ́ sọ ká ń gbé má shi'ta kana.
Ma shi'ta kana.
Èyí ta súlé lẹ́yìn ẹ̀ tó tẹ̀ wá lọ́wọ́.
Ma shi'ta kana.
Èyí ta lé ta bá.
Ma shi'ta kana.
Èyí ta wọ́ ta rí.
Ma shi'ta Ma shi'ta kana.
Èyí ta fẹ́ kó rí bákan tó rí bẹ́ẹ̀. Ọlọ́gbọ́n wù Ọlọ́run ọba ni.
Ma shi'ta kana wa in lam
Lam asha wa ma shi'tu in lam tasha.
Lam yakun.
Èyí ta súré lẹ́yìn ẹ̀ tí ò tẹ̀ wá lọ́wọ́.
Allahu akbar.
Èyí ta wá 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 tá a rí.
Allah.
Èyí ta fẹ́ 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 tí ò rí bẹ́ẹ̀. Kí ló ṣẹlẹ̀?
Allah.
Kò wù Ọlọ́run ọba ni. Kò wù Ọlọ́run ọba ni. Tí ìgbàgbọ́ ẹ̀ bá débẹ̀, wà wọ́n ní yu'minu billah.
Wa man yu'min billahi qalbahu.
Yahdi Torí tí ìjẹ́ tí ìgbàgbọ́ ẹ̀ bá débẹ̀, yu'minu billahi mú tún wọ́n ẹ̀.
Yu'minu
Ǹjẹ́ tí ìgbàgbọ́ ẹ̀ bá débẹ̀ ń gbé kí ni o? À ta bá wa ta bá rí owó Ọlọ́run ọba ni.
Yu'minu billahi.
Má gbára lé ọṣẹ kan.
Yu'minu billahi.
Ọgbọ́n mi.
Àgbọ́yé.
Má gbára lé ọṣẹ kan. Má gbára lé gbẹ́rẹ́ kan. Má gbára lé owó Ọlọ́run ọba bẹ́ẹ̀ ni. Ọṣẹ náà kan náà tí wọ́n wẹ̀ tó yẹn ẹ́ nì, ó pè fún ẹlòmíín gbà mí yóò lọ gbára rẹ̀. Àbá ẹ̀yin náà sì lọ ọṣẹ náà kẹ́tọ́ gbélé kí náà ó tún burú ju jíjẹ́ lọ láì
Wa man yu'min billahi yahdi qalbahu.
Torí ìjọ tí ìgbàgbọ́ ẹ̀ bá ga débẹ̀, yákàdé ìkọlùbàhù, nígbà náà ni ọkẹ́ ẹ̀mí ẹ̀ tó fẹ́ rí ìsinmi. Nígbà náà lọkẹ́ tó fẹ́ rí ìsinmi ayé tó wá, ó tó fẹ́ gbádùn ayé ẹ̀. Tó rẹ bá kẹ̀ ẹ́ lọ́wọ́, ò ní jọ rẹ lójú, ó dúpẹ́ fún Ọlọ́run. Oore náà wà níjọ kankan lójú ẹ.
Allahu akbar.
Ẹ̀ ẹ̀bẹ̀ kọ́, níjọ́ tí aburú bá kẹ̀ ẹ́, ò ní bara jẹ́ kó a lọ kó tẹ̀síọ̀n, ọmọ kan gbé kí ni ó wù Ọlọ́run ọba.
La ilaha illa.
Kọ́dà kó tó ṣẹlẹ̀ gan, ẹ̀mí ẹ̀ ti wà mìtìyé. Ohun tí Yorùbá ń pè ní mìtìyé ni pé adúró ń dúró ń gbé èyí tó bá wáyé ni. Bá ṣe ń lọ ìpẹ̀lú gbogbo ìyànjú o, ó ṣeé ṣe kí ohun táwọn wa kó tẹ̀ wá lọ́wọ́. Tó bá tẹ̀ wá lọ́wọ́, ṣe kí ni? Alhamdulillah. Tí ò bá sì tẹ̀ wá lọ́wọ́ náà, Alhamdulillah. Àmọ́ màkà ń gbé bóyá aburú kan ló pamọ́ síbẹ̀ táwa àmà. Àbọ̀ tó bá dúró ló pé dandan ó gbọ́dọ̀ tẹ̀mí lọ́wọ́ ni. Ah, adúrú ìyànjú tá a ṣe ni, àwẹ̀ là àgbà ni, àdúrà là ṣe ni, sàrà là ṣe ni, àjọ là á gbọ́dọ̀. Tó bá lọ yíwọ́, àwọn náà ẹlẹ́mìí wọn ṣe kí ni máa ń já lójijì, wọ́n máa ń ní àfẹ́sẹ̀.
Yu'min billahi yahdi qalbahu.
Ọlọ́run ní tí ìgbàgbọ́ ẹ̀ bá ga débẹ̀, yákàdí kọlùbàhù, gbogbo ohun tó bá ṣẹlẹ̀ kò ní fa crise àfẹ́sẹ̀ fún ẹ. Crise cardiaque là ń pè bẹ́ẹ̀, yákàdí kọlùbàhù, kẹ́ kẹ́ là ń pè ní kọlùbù. Crise cardiaque, àárẹ̀ òjijì tí mo mú ọkàn là ń pè bẹ́ẹ̀. Ọlọ́run fún ọkàn ní àlàáfíà. Nítorí pé o ti wà préparé, o ti wà vacciné nínú ìgbàgbọ́ ẹ.
Yu'min billahi yahdi qalbahu.
Ọmọ màkàrí pé gbogbo ohun tó bá ṣẹlẹ̀ ó wọ Ọlọ́run ọba ni.
Yahdi qalbahu.
Ọkàn ò ní gbakú.
Yahdi qalbahu.
Ọkàn ó wà balẹ̀.
Yahdi
Ẹ̀mí ó wà balẹ̀. Ò ní bara jẹ́.
Yahdi qalbahu.
Ee, màjọ.
Wallahu bikulli
Lè ṣe ìnàlè. Èyí ò jẹ́ ìgbàgbọ́ ẹ̀yẹn yóò máa jẹ́ kó mọ màkà ń gbé kò sí nǹkan kan tí ń ṣẹlẹ̀ lérí ilẹ̀ ń bì tọ́lọ̀ ọba ò mọ̀ ń pẹ̀.
Wallahu bikulli shay'in alim.
Ká tó lọ examen ẹ́ láti lọ́bọ̀ láti début d'année lọ́lọ́run ti mọ ẹni tó fẹ́ kọjá ní examen, ó sì ti mọ ẹni tó fẹ́ ṣú.
Allah.
Kó tó dá sọ́mà tilẹ̀ ló ti mọ gbogbo ẹ̀ pápátá.
Kataba Allahu maqadira kulli shay'in qabla an yakhluqa samawati wal ard bi alfay am.
Allahu Akbar.
2000 ọdún tọ̀dọ̀ Ọlọ́run, 2000 ọdún tọ̀dọ̀ Ọlọ́run ṣáájú kó tó dá sánmà àti ilẹ̀, Ọlọ́run ti mọ gbogbo ohun tó fẹ́ ṣẹlẹ̀ lérí ilẹ̀. Ọjọ́ kan lọ́dọ̀ Ọlọ́run ọba, 1000 ọdún ayé ń bí ìsìn. Ó gbọ́ mi yé dáadáa.
Àgbọ́yé bàbá.
Wa inna yawman inda rabbika ka alfi sanati mimma ta'udun. Ọjọ́ kan lọ́dọ̀ Ọlọ́run sẹ́, 1000 ọdún, kì í ṣe 1000 ọjọ́ kan o, 1000 ọdún tiwa tá n kà nílé ayé ń bì ní.
Ẹgbẹ̀rún ọdún.
Ó wá rí 2000 ọdún lọ́dọ̀ Ọlọ́run ni kó tó di gbó dá sánmà àti ilẹ̀, Ọlọ́run ti kọ àkọọ́lẹ̀ gbogbo ohun tó fẹ́ ṣẹlẹ̀ lérí ilẹ̀ níbẹ̀.
Allahu
Kí ni wọ́n ṣẹlẹ̀ lẹ́ni tí wọ́n ò gbọ́ Ọlọ́run ọba ọmọ ń gbẹ?
Allah.
Àdúrà tá a ṣe àmọ́ ń pẹ́ tó ṣe àmọ́.
Wa man yu'min billahi yahdi qalbahu.
Tó pé tí ìgbàgbọ́ ẹ̀mí pẹ̀lú ẹ̀ bá fi lè ga débẹ̀, tá a bá dàgbàsókè nínú ìgbàgbọ́ wa, kálíbáwú débi ń pẹ́ àmọ̀ ká ń gbé bí nǹkan kan ó bá ṣẹlẹ̀ sẹ́, àyàfi kọ́lọ́run bá kó náwó nínú ẹ̀.
Wa man yu'min billahi yahdi qalbahu.
Nígbà míì, á dẹ alátakò sí ẹ, á dẹ oníbínú erí sí ẹ, á dẹ alásàsí sí ẹ, á dẹ àjẹ́ sí ẹ nídìí oore ẹ.
Allahu akbar.
Oore tọ́lọ́run bá ti ṣe fún ẹ tó sì wà ń di ẹ ló ń gbádùn ẹ, àlòmíì tó ń tara tiẹ̀ náà ń gbádùn ẹ. Ọ̀ wá fẹ́ kóore náà ó bọ́ ọmọ ẹ lọ́wọ́ àwẹ̀ kan ló wá ń gbìyànjú sí. Àwọn tí ń tara ẹ jàǹfààní náà, àwọn náà tún bẹ́ẹ̀ gbìyànjú sí. Ọba wọ Ọlọ́run ọba, oore náà ò ní bọ́ ọmọ ẹ lọ́wọ́. Tó bá sì wọ Ọlọ́run, ẹ máa ṣe gbìyànjú náà bẹ́ẹ̀, á sì máa gba ìyànjú náà, oore náà sì tún bọ́ ọmọ ẹ lọ́wọ́. Kí ló fẹ́ ṣe bọ́ lọ́wọ́? Kí ni wọ́n mọ̀ tó pamọ́? Kí ló mọ̀ tó wà mẹ́ẹ̀? Bóyá oore náà tó kù tí wọ́n tún fẹ́ kó pẹ́ lọ́wọ́ ẹ̀ ni, aburú ló fẹ́ kẹ́yìn ẹ̀
Wa man yu'min billahi yahdi qalbahu.
Bí ìgbàgbọ́ ẹ̀ bá ti wá ga débẹ̀, gbogbo tó bá ṣẹlẹ̀ ńgbà náà lọ́hùn, yá èdè kọlùbàwò, kò ní kó ìnira bá ẹ̀mí ẹ̀, kò ní kó ìnira bá ìgbàgbọ́ ẹ̀, kò ní kó ìnira bá ọkàn ẹ̀. Ọmọ màkà ní gbé kí ni inna lillahi wa inna ilayhi Wallahu ya'lamu wa antum la ta'lamun.
raji'un.
Ọlọ́run ló mọ ohun tẹ́ ẹ̀dá kan ò mọ̀. Asa an takrahu shay'an wa huwa khairun lakum wa asa an tuhibbu shay'an wa huwa sharrun lakum wallahu ya'lamu wa antum la ta'lamun. Ọmọ ààrẹ tí ìṣẹ̀lẹ̀ babaláwa Ádámà pẹ̀lú ànábì Musa alayhi salatu wassalam. Ǹjẹ́ tí Musa ń rí ẹ̀bí fún babaláwa Ádámà, ó ní wà Ádámà, anta abuna anta alladhi akhrajtana min al-janna. Bàbá ẹ̀ ṣe dá, ẹ̀ ṣe dá. Bàbá ní kí ni mo ṣe? Ó ní ẹ̀yin lẹ fàtà àmọ́ bẹnu àlìjánà máa gbádùn lọ́wọ́lọ́wọ́ yìí, ẹ̀yin lẹ sọ̀ ọ́ kalẹ̀ wá sí ilé ayé, ilé wàhálà, ilé ìnira. Pàtó Ọlọ́run dá yín tó fi ń sún àlìjánà, tó ní kẹ́ ẹ mọ́ jẹ gbogbo èso tó wà ń bẹ̀, àyàfi ẹyọ kan ṣoṣo yìí, ọ̀kánjúwà yín bàbá. La ilaha Ọ̀kánjúwà yín ó sún dédi èso náà.
illallah Muhammadu
Ètò Ọlọ́run ní kẹ́ mọ́ jẹ́ bẹ́ẹ̀ tí ìjẹ́ dé dàjì, ẹ̀ tẹ́lẹ̀ jẹ́ ìdajì ẹ̀ náà tí ayé yóò fi parẹ́. Kí ló mú yín dédi èso náà? Bàbá ní ṣe ó bùṣe, ó ní ẹ ó bùṣe ilẹ̀ Musa. Àtẹ̀lùmù ní ala amrin qad katabahu Allahu alayya qabla an yakhluqa samawati wal ard. Ilẹ̀ Musa, ojúkù níbi ò tí ì dàgbàsókè nínú ìmọ̀ ẹ̀, ò tí ì dàgbàsókè nínú ìgbàgbọ́ ìṣẹ́ Ọlọ́run, torí láìfí tó ń rí fún mi ni, àìdá tó ń rí fún mi ni, mo fẹ́ kọ̀ lọ́mọ̀ kan gbé Ọlọ́run bá ti kọ àkọọ́lẹ̀ sí mi lérí bẹ́ẹ̀ kó tó di ń pọ́ dá sánmà àti ilẹ̀, kó tó di ń pọ́ dá àlìjánnà, kó tó di ń pọ́ dá èmi gangan, lọ́lọ́run ti kọ́ kalẹ̀ bẹ́ẹ̀ ń gbé ń da ẹ̀dá kan mọ̀ pé ní Ádámà, ìwà fi ọ̀kánjúwà sí lára pẹ̀lú ìgbàgbé, ìwà gbé sí ìdí inú àwọn ọlá kan, ìwà gbé ọlá kan ṣoṣo fi ṣàdánwò fún pé kíni kó má jẹ́, yóò sì lọ jẹ́. Ọlọ́run ti kọ àkọọ́lẹ̀ bẹ́ẹ̀. Ẹ̀yà nínú àkọọ́lẹ̀ Ọlọ́run ọba tó kọ pẹ̀lú làákàyè tí Ọlọ́run fún èmi, òun ló fẹ́ borí ọ̀kan. Musa ò rẹ́sì fún Ọlọ́run pé àwọn mọ̀lẹ́kà pé kó adájọ́ láàrin wọn. Àwọn mọ̀lẹ́kà gbọ́ ti Ádámà, wọ́n gbọ́ ti Musa. Tanú rí àrè fún? Wọ́n rí àrè fún baba aláwa Ádámà alayhi salatu. Tàbí fi pé fàhájà Ádámù Musa, fàhájà Ádámù Musa. Baba aláwa Ádámà ó jàre ọ̀rọ̀ lérí Musa, ó jàre ọ̀rọ̀ lérí Musa. Ó fi hàn ká ní pé gbogbo ohun tí ń ṣẹlẹ̀ nílé ayé ń bí o, àkọọ́lẹ̀ ni. Wa ma tasha'una
illa an yasha Allah
Rabbul alamin. Tó bí nǹkan kan bá wù ẹ́, tó bá fẹ́ nǹkan kan, tó bá súré lẹ́yìn, tó bá tẹ̀ ẹ́ lọ́wọ́, ó ti wọ Ọlọ́run ọba ṣáájú kó tó wù wọ́ ni.
Akbar.
Ó sì níbi tọ́lọ́run bá ń lọ níbẹ̀. Bí nǹkan kan bá wù ẹ́, tó bá fẹ́ kiri náà, lọ súré lẹ́yìn ẹ̀, ó sapá, ó sàwó sí ìdí ẹ̀, tí ò bá tẹ̀ ẹ́ lọ́wọ́, kò wọ Ọlọ́run bá gbé mọ́ tẹ̀ ẹ́ lọ́wọ́ ni.
Wa man yu'min billahi yahdi qalbahu wallahu bikulli shay'in alim.
Torí mo gbanú àyà yìí báyìí nísìnyí, mo wọnú secteur scientifique, Medical fún ẹ, mo fi ń kọ́ ẹ lẹ́kọ̀ọ́ nípa àwọn kan tí máa ń fa tension, tí ń fa crise cardiaque fún pípọ̀ wa. Ẹlòmíì kò lérò nǹkan, kò lérò nǹkan. Ẹlòmíì nígbèsí ayé ẹ̀ títí ń bá ayé ẹ̀ bọ̀ wá, kò rò láéláé pé ìlẹ̀jọ́ kan lè wá mọ́ tó wọ́n á mọ ẹ̀wọ̀n nígbèsí ayé òun. Ọlọ́mọdé àmọ́.
Àmín.
Ẹ ṣàmì jàmá.
Àmín.
Ọlọ́mọdé àmọ́ ọ̀rọ̀ ẹ̀wọ̀n.
Àmín.
Ẹ̀wọ̀n ìṣẹ́jú kan, ẹjọ́ ìṣẹ́jú kan, ọlọ́mọdé ọtọ́ sí wa.
Àmín. Àmín.
Ǹjẹ́ tí ayé bá dé, tọ́lọ́run bá gbé àdánwò dé, tí irú ẹni bẹ́ẹ̀ bá lọ ẹ̀wọ̀n, ọmọ ń wọra wọn báyìí ní òun náà pẹ̀lú ọlá, pẹ̀lú ipò, ẹ̀wọ̀n kí lòun ṣe tí ẹ̀wọ̀n wa ń tọ́ sí òun? Tí irú ẹni bẹ́ẹ̀ bá ṣe oṣù kan ní ẹ̀wọ̀n, tó bá jáde, lákàyè wọn máa ń bàjẹ́ ni.
Allahu Akbar.
Nítorí pé kí ni? Ó ti ro rẹ̀ débì kan pé àdánwò bẹ́ẹ̀ ò lè kan òun láyéláyé. Náà mo fi ń sọ fún ẹ pé wàá mọ́ yóò mìíràn billah.
ومن يؤمن بالله
Jẹ́ kí ìgbàgbọ́ rí pẹ̀lú ẹ kó ga débi kárí pé kò sí ohun tí ò lè ṣẹlẹ̀. Ohun tó bá ṣẹlẹ̀, káàmù pé kí ni Ọlọ́run bá ló kọ́.
Wallahu bikulli shay'in alim.
Bikulli Tí ìgbàgbọ́ ẹ̀ bá débẹ̀, yahdi qalbahu, Gbàgbọ́ ni yóò jẹ́ ààbò kan, ìṣọ́ kan lára ọkàn ẹ̀, kò ní jẹ́ kí àwọn ìṣẹ̀lẹ̀ ayé bá dé tán kó mọ gbákù tá à ń pè ní crise cardiaque.
Yahdi qalbahu.
Ọlọ́run dákun, má jẹ́ àmọ́ aláìláì.
Àmín.
Àtúntò lẹ́ẹ̀kan sí fún Alhaji Abdulrasaq. Ọlọ́run dákun, àdánwò tí máa ń kàyàn, tí máa ń ba ẹ̀ ní ọlá jẹ́, tí máa ń ba ẹ̀ ní àlàáfíà jẹ́, kò ní kàn yín, kò ní kàn àwa náà, kò ní kàn gbogbo àwọn àfáà àti imam táwa ń sọ̀rọ̀ Ọlọ́run ọba níbí, àti gbogbo àwọn tí ń ṣiṣẹ́ nílé náà, àti gbogbo ẹni tẹ́ ń gbọ́ wa, kò ní kàn wá.
Àmín. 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 Àmín.
Àtúbọ̀ tán rere lọ́lọ́run bá ṣe fún ẹnì kọ̀ọ̀kan wa.
Àmín.
Ala nabiya Muhammad sallallahu alayhi wa sallam.
Sallallahu sallam.
Subhana rabbika
رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين.
الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله.